Gidi TV.
Gbogbo ẹni tó bá ṣeré, ó di dandan kó ríre gbà. Ṣoore ṣoore.
Ibi tá a wà yìí ni wọ́n ń pè ní Ẹ̀gbá Central Mosque, Kọ̀bítí, nílùú Abẹ́òkúta. Ibí yìí sì ni àwọn mùsùlùmí máa ń péjú pésẹ̀ sí láti sin lọ́hùn. Àsìkò tá a wà yìí, àsìkò tó lámì ni fún gbogbo mùsùlùmí pátá. Ìdí ni pé gbogbo àwọn mùsùlùmá àti mùsùlùmí, àsìkò yó ẹ̀ṣẹ̀ yó ẹ̀ṣẹ̀ làsìkò yìí jẹ́, léyìí tó jẹ́ pé oníkálukú wà lásìkò tí wọ́n ń bá Ọlọ́run sọ̀rọ̀ ní kọ́lọ́kọ́lọ́, ní kọ̀kọ̀, ní kẹ́lẹ́kẹ́lẹ́, àsìkò tí wọ́n ń fi ebi pa ikùn láti wojú Ọlọ́run Allah. Ẹ wá gbọ́ mi dáadáa, ọ̀kan lára àwọn onínúdídùn ọlọ́rẹ tó ní a ò gbọ́dọ̀ dárúkọ ohun tó ti rán wa níṣẹ́ o, wípé àwọn arúgbó tí ń bẹ lágbègbè yìí, àwọn aláìní tí ń bẹ lágbègbè yìí, ká wá wọn kàn láti fún wọn lóúnjẹ lásìkò àwẹ̀ Ramadan. Ẹ máa bá wa ká lọ nínú ìrìn àjò níkànnì Yorùbá Gidi TV, bá ó ṣe máa náwó sí àwọn arúgbó, kí Ọlọ́run ó gbà á ní bàádà fún wa àti fún ẹni tí ó gbowó rọ̀gùnrọ̀gùn sílẹ̀ láti ṣe yìí. Ẹ ṣeun o, Ọlákúnlé Fásùgbà ló kọ mi, ẹ máa bá wa ká lọ.
Iṣẹ́ olóore lèmi ó ṣe o.
Oúnjẹ yẹn ẹ̀yin lẹ ní. Mílíkì, Ráìsì, ẹ̀wà, gbogbo ẹ̀.
Ráìsì, ẹ̀wà.
Ráìsì, gàrí, ẹ̀wà. Ó ti yẹ yín báyìí bàbá. Wọ́n fún yín. Ó yẹ bá mi ṣàdá fún iléeṣẹ́. Ẹ má dọ̀bálẹ̀, ọmọ yín làwà.
Láti kàn ní Yorùbá Gidi TV láti wá, ṣùgbọ́n ẹnìkan tó lọ́n fọwọ́ tọ́ lọ́kàn pé lásìkò àwẹ̀ yìí, gbogbo ẹ̀yin tẹ́ wà ní àwẹ̀, pé ká tẹ́ ẹ járúgbó, pé ká mú un dọ́dọ̀ yín, òun ni ó rán wa sí yín o. Ẹ ṣàdúrà fún tọ̀hún.
Àdúrà yín á gbà. Ẹ ṣoríire.
Àmín. Bàbá arágbé kọ́ ẹ ṣàdá ni mo fẹ́.
Ibi ò ní bá yín, ìdààmú ò ní kàn yín, ẹnì jákùmáyé lẹ́nu gbára ẹlẹ́dàá. Ọmọ tí náà rà láàánú. Ẹ ṣé gan.
Á san yín lẹ́san rere. Ibi tẹ́rọ kan ire sí, ẹ máa ríre mú. Ibi tẹ́ òrò kan ire sí, ẹ máa ríre gbà o. Bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ sì máa ṣe lọ. Olódùmarè á san yín lẹ́san rere. Àní iṣẹ́ olóore.
No evil shall befall you, and no scourge shall come near your tent. For the Lord God who created heaven and earth will give his angel charge of you, to guard you in all your ways. On their hand they bear you up, lest you dash your foot against a stone. You will tread upon the lion and the adder, the young lion and the serpent you will trample underfoot. Because we cleave to God in love, because we know his name. When you call to God, the Lord will answer you. The Lord will be with you in trouble. The Lord will rescue you. The Lord will honor you with long life and satisfy you with his salvation.
Àmín.
Amen. Selah.
Ẹ ṣeun o, bàbá bàbá Kásáàmù láti fi dúpẹ́ lọ́wọ́ olóore. Ẹnìkan tí kò fẹ́ ká dárúkọ ẹ̀ fún yín ló ní pé lásìkò àwẹ̀ yìí, ká gbé fún ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àgbàlagbà ládùúgbò yìí láti wá.
Ọlọ́run á wà pẹ̀lú wọn. Ọlọ́run á rọ̀ wọ́n lọ́wọ́. Ọjọ́ wọn á dalẹ̀, wọ́n á máa rí ṣe, wọ́n á máa rí jẹ, wọ́n á máa rí mu, wọ́n á máa rí ná, wọ́n á máa rí lò. Tí inú àdá lágbára Elédùmarè ọba dániwálé ayé o. Ramadan Kareem, God bless all of us in abundance.
Iṣẹ́ olóore lèmi ó ṣe o. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Oore kì í gbé rárá o.
Ẹ ní tẹ́ o.
Wọ́n wá ní ká fi 4,000 náírà yìí ká fi lé lórí fún yín.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé o. Iná ò ní tánwó yín o.
Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Oore kì í gbé rárá o. Bó bá ṣeré ire ń bọ̀ wá fún ẹ.
Ó ti dáa fún un, ẹni dáa fún un kò ní tọ́sí.
Àmín, àmín.
A máa ní lọ síwájú ni. Ọlá inú àwẹ̀ tá a wà tó ṣe nǹkan rú eléyìí.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ ẹ̀ máa ròkè.
Àmín.
Kò ní lọ́lẹ̀.
Àmín.
Àwa náà tó jẹ́ wàá fún àìrí láburú yóò wá lẹ̀ ojú òní tí wà gbogbo béèrè kó wa o yóò dáa.
Àmín.
Ọlá Fátíà.
Bismillahirrahmanirrahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim. Ghayril maghdubi alaihim waladdallin.
Gbogbo ẹni tó bá ṣeré, ó di dandan kó ríre gbà. Ṣoore ṣoore kó.
Ẹ wọ́n ní a gbé oúnjẹ ìpín ẹnìkan tó lọ mọ̀ ni wọ́n ní a gbé fún ẹ. Ẹ má kúnlẹ̀, ẹ má kúnlẹ̀. 4,000 náírà ló wà níbí fún yín.
Ẹ̀yin ó dàgbà, gbogbo ilẹ̀ ṣàṣeyọrí, ẹ̀jẹ̀ wọn ọmọ ó jẹ́ ọmọ òní kóró lẹ́nu yín, ẹ ní ṣíṣe o, ẹ ṣé o.
Ẹ má sì yọnu mọ̀mọ́, ẹni tó lọ mọ̀ kan ló ní ká fún yín pé ká mọ̀ sí yọnu.
Gbogbo iṣẹ́ oore tẹ́ ẹ bá ṣe, Olódùmarè á san yín lẹ́san rere. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Oore kì í gbé rárá o. Bó bá ṣeré ire ń bọ̀ wá fún ẹ. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o.
A kú oṣù lámúlá náà, ẹ̀mí ó ṣìkà rẹ o.
Ẹ kó máa bọ̀.
Lára àwọn tí wọ́n jẹ́ ẹni Ọlọ́run tí Ọlọ́run fọwọ́ tọ́ lọ́kàn ló ní pé nírú àsìkò yìí, àwọn tí wọ́n jẹ́ arúgbó kí wọ́n jẹ àǹfààní nínú àsìkò ààwẹ̀. Onítọ̀hún ló ní ká má wulẹ̀ dárúkọ àwọn, ṣùgbọ́n ká fún yín ní oúnjẹ. Oúnjẹ tó wà níbí yìí, ẹ lọ gbé méjì sí wa pẹ̀lú oúnjẹ tó wà níbí yìí, ó ní custard. Ó ní Lipton, ṣúgà, mílíìkì, ẹ̀wà, ìrẹsì àti gàrí. So ìwọ̀n yẹn ni a sì tún bá yín fi ìwọ̀nba owó díẹ̀ lé lórí. So bàbá, tìyín rèé o. 4,000 náírà ló wà níbẹ̀.
Ẹ ṣé o.
Màmá, ẹ tìyín rèé. 4,000 náírà bákan náà ló wà níbẹ̀. Ẹ bá ń gbà dání. Màmá, tìyín rèé. 4,000 náírà.
Ọmọ bọ́n ṣe wà.
Tìyín rèé o.
Nítọ̀ ṣúgà lára.
Ó dà wọ́n.
Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o.
Màmá, Ẹni Ọlọ́run mọ̀ kan ló nírú àsìkò yìí tá a wà yìí pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ arúgbó, ó yẹ kí inú yín ó dùn lásìkò ààwẹ̀ tẹ́ ẹ wà nù gbẹ. Wọn á ní a fún yín ní eléyìí, ìyẹn ní Lipton tea. Wọ́n ní a fún yín ní eléyìí tẹ́ ẹ lè máa pò mú bí ẹ̀kọ ẹ̀ custard ní ń pè. Wọ́n ní a fún yín ní ṣúgà. Wọ́n ní a fún yín ní ìrẹsì, ẹ̀wà àti gàárì. Onítọ̀hún ẹni ẹ̀tọ́ ló ń mọ̀ ní. Àmín.
Ẹni ṣìrìrìn, ẹni rí dààmú, bẹ́ẹ̀ ṣe ń dùn mí nínú, ọmọ á dùn yín nínú, ẹni rí wàhálà o, iná ọmọ ò ní jó yín o, ẹ ṣé, mo dúpẹ́.
Jẹ̀bú náà.
Ẹ bá ń ṣàdúrà fún ọkùnrin tí ó ní ká mọ̀ dàkọ̀ tọ́lọ́run tó tún wá ní ká fowó ìkún fún ẹ 4,000, 4,000 náírà.
Ṣé kò ní rí dààmú o, kò ní rí wàhálà o, iléeṣẹ́ yín ò ní jóná o, ẹ máa rí ṣe o, ẹ ní ṣìrìrìn o, ẹ ní rí wàhálà o, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé gan o, ọwọ́ yín ò ní kan sàlẹ̀ àpò o, ẹ ṣé, mo dúpẹ́.
Yóò ṣe o. Gbogbo ẹni tó bá ronú re rọmọlàkejì rẹ̀.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn géńdé ọkùnrin tá a bá ládùúgbò yìí tí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa láti mú wa lọ sí ọ̀dọ̀ àwọn arúgbó tó wà ládùúgbò yìí níbi tí wọ́n ń pè ní Kọ́bítí. Àwọn náà lẹ́ ń wò yẹn tí oníkálukú wọn bá wa gbé àwọn oúnjẹ yẹn.
Ṣoore ṣoore láríre gbà o. Gbogbo ṣoore ṣoore ló máa ríre gbà o. Ẹ ò wá ní ṣoore ṣe. Ẹ ò ní ṣoore tó máa yọ yín lẹ́nu o. Gbogbo iṣẹ́ oore tẹ́ ẹ bá ṣe, Olódùmarè á san yín lẹ́san rere. Iṣẹ́ olóore lèmi ó ṣe o. Iṣẹ́ olóore.
Ẹni ṣe eléyìí kò ní tán lọ́wọ́ ẹ o, ọmọ ò ní bọ́ lọ́wọ́ ẹ, kò sí ohun tó máa ṣe o, àdúrà rẹ̀ àgbà o. Ìyá Fatia.
Rárá o, bó bá ṣeré ire ń bọ̀ wá fún.
Ní ọlá Ànábì Muhammad, nínú oṣù Ramadan tá a bọ́ sí, gbogbo ohun tó ń fa àlàáfíà kò jọ wọn ní kó wọn ta tẹkùntẹkùn, wọn ò ní fìnira lólé ayé wọn, àdúrà wọn á gbà. Gbogbo ibi tí a ti ń mú eléyìí jáde kò ní tán bẹ̀. Gbogbo ọ̀nà àrà tó bá ń gbà ìlú òyìnbó ní everywhere ní gbogbo yín pátápátá, ẹ máa ṣoríire. Gbogbo àwọn ọmọ yín á ṣoríire, ẹ ní ràjò gbèsájò. Èmi náà ò ní gbúròó òkèrè banújẹ́ o, nítorí pé gbogbo yín náà lè ń kẹ́ wa, tẹ́ ń gẹ́ wa pẹ̀lú àwọn iléeṣẹ́ yìí. Ọkọ́pìnrin wọn ò ní jóná, ó máa máa ga gíga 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 làbọ́jọ́ gíga gíga. Ọlá aláwọ̀lá wàlá Wàrà fún àná mọ̀nkánà àlíyà kò ní bàjẹ́ o.
Yorùbá Gidi TV. Yorùbá Gidi TV nìkan ni tí ọ̀ràn wa láti wá bá yín.
Ṣé mo dúpẹ́.
Iṣẹ́ olóore lèmi ó ṣe o. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Oore kì í gbé rárá o. Bó bá ṣeré ire ń bọ̀ wá fún ẹ. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ṣoore ṣoore kó múra sí ẹni ṣeré àríre gbà.
Mílíkì wà ńbẹ̀, kọ́sítàdì wà ńbẹ̀, tófìn wà ńbẹ̀, gàrí wà ńbẹ̀, ẹ̀wà wà ńbẹ̀, ìrẹsì wà ńbẹ̀, ṣúgà wà ńbẹ̀, tìyín ní í ṣe.
Bẹ́ẹ̀ tí ń ṣeré ẹ̀ ń gbẹ̀mí là. Olódùmarè á san yín lẹ́san rere.
Ibi tẹ́rọ kan ire sí ẹ máa ríre mú. Ibi tẹ́ òrò kan ire sí ẹ máa ríre gbà o. Bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ sì máa ṣe lọ.
Ẹni tọ́lọ́run mọ̀ ló ní ká fún yín ní oúnjẹ yìí. N tó wà ńbẹ̀, custard ń bẹ ńbẹ̀, ẹ̀wà ń bẹ ńbẹ̀, ìrẹsì ń bẹ ńbẹ̀, mílíìkì ń bẹ ńbẹ̀, Lipton ń bẹ ńbẹ̀, gàrí ń bẹ ńbẹ̀, ṣúgà wà ńbẹ̀. Pé kẹ́ ẹ fi ṣe tàwẹ̀ yìí. Bó bá ṣe wá sí yín lọ́kàn, ẹ ṣe, ẹ mọ́kànlẹ̀ mọ̀mọ́, ẹ mọ́kànlẹ̀, mọ́kànlẹ̀. Bó bá ṣe wá sí yín lọ́kàn, ẹ ṣàdúrà fún ẹni tí Ọlọ́run rán.
Gbogbo ṣoreṣore ló máa ríre gbà o. Ẹ ò wá ní ṣoore ṣe. Ẹ ò ní ṣoore tó máa yọ yín lẹ́nu o. Gbogbo iṣẹ́ oore tẹ́ ẹ bá ṣe, Olódùmarè á san yín lẹ́san rere.
Ẹ̀rí bá ti ṣe ẹ̀rọ náà gbígbà, ẹ̀yin àdé jẹun ọmọ, lágbára Ọlọ́run, jẹ́ ọmọ kò ní kúrò nínú yín. Iṣẹ́ yín kò ní dojúrú, iṣẹ́ yín kò ní bàjẹ́. Ẹ̀rí bá ti ṣe ẹ̀rọ náà gbígbà, ọjọ́ yẹn á dalẹ̀. Lágbára Ọlọ́run.
Ọkùnrin kan ló gbé àwọn nǹkan yìí ránṣẹ́ sí yín. Ọkùnrin òun, bó bá ṣe wá sí yín lọ́kàn, kò fẹ́ ká dákọ ẹ̀ fún yín. Bó bá ṣe wá sí yín lọ́kàn, ẹ kàn ṣàdúrà fún
un. Ọlọ́run á ràn lọ́wọ́.
Àmín.
Àṣírí ràbò. Àṣírí ràbò, Ọlọ́run àdọ́mọ rẹ̀ sí. Ó ṣe o, ó ṣe pọ̀ o.
Iṣẹ́ olóore.
Àdúrà àgbà o, iwájú ló máa máa lọ, kò ní rẹ̀yìn o. Ọlọ́run á dẹ̀ bò láṣìírí gbogbo àdáwọ́lé ẹ̀ báyìí, kò á yọrí sí rere ni, kò ní ṣàṣeṣe láyé ẹ̀. Tó bá ti dáwọ́lé nǹkan báyìí, á ṣàṣeyọrí lọ́lọ́run á dọ̀mọ̀ ẹ̀ sí o. Ó ṣe bí òní pa kò ní lálàṣe, kò ní rí dààmú nígbèésí ayé ẹ̀, ọkàn ẹ̀ á balẹ̀ o. Iṣẹ́ ọkọ mi o.
Ẹ ṣeun.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Bá ṣeré ire ń bọ̀ wá fún ẹ. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ṣoore ṣoore kó múra sí i.
Ẹ ṣé o, Ọlọ́run máa ràn ọ́ lọ́wọ́ o, a lè rí wàhálà o. Ìdààmú ní bónítọ̀hún o. Lágbá lọ́wọ́ àníwá wọn tiẹ̀ máa lọ rè máa bọ̀ rè o. Àpadà burúkú ò ní bónítọ̀hún báyìí o. Ọwọ́ ẹ̀ máa ròkè.
Ṣé o, àdúrà yín á gbà, ẹ̀yin náà ráàánú gbà lágbára Ọlọ́run.
Àmín. Lóòótọ́ àwọn arúgbó là ń fún. Ṣùgbọ́n nígbà tẹ́ ti sọ wípé
Kò sí nǹkan kan lọ́wọ́ mi, torí ẹ̀yin mo ṣe wá jókòó síbi ní ìkíṣọ́ ní bàrà. Kò sí.
Ẹ kàn bá wa ṣàdúrà fún ẹni tí Ọlọ́run fọwọ́ tọ́ lọ́kàn náà.
Lágbára Ọlọ́run, wọn ò ní jábọ́, òkè náà máa lọ. Wọn ò ní jábọ́, wọn máa lọ òkè ni. Wọn ò ní tọ́rọ́ jẹ, wọn ò ní tọ́rọ́ mú. Wọ́n gún lókè, wọn ò ní jábọ́, wọ́n rìn lẹ̀, wọn ò ní ṣubú lágbára.
Okay.
Ẹni tí ẹ jọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o, òjò àánú lóde, òjò àánú lóde lórí o, ẹni àmọ́ àbá àánú pàdé dàgbà yẹn dàgbà.
Iṣẹ́ olóore lèmi ó ṣe o.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Iṣẹ́
Kí lè gbé Bá gbé inú lọ́dọ̀ mi o.
ó ṣe.
Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín gan.
Ẹ dúró, ẹ má lọ ṣubú o.
Ṣeré ire bọ̀ wá fún ẹ. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ṣoore ṣoore kó múra sí i. Ẹni ṣeré àríre gbà.
Wọn ò ní rí wàhálà, wọn ò ní dààmú.
Iṣẹ́ olóore lèmi ó ṣe o. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Oore kì í gbé rárá o. Bó bá ṣeré ire ń bọ̀ wá fún ẹ. Iṣẹ́ olóore lèmi Ṣe o. Ṣoore ṣoore kó múra sí i, ẹni ṣeré àríre gbà, iṣẹ́ olóore lèmi yóò ṣe o.
Ẹ ṣé, mo dúpẹ́. Wọ́n á san yín lẹ́san rẹ̀, wọ́n á san yín lẹ́san rẹ̀, ẹ bá mi gbé lérè o. Ẹ ṣé, àdúpẹ́ o.
Olódùmarè á san yín lẹ́san rere. Ibi tẹ́rọ kan ire sí ẹ máa ríre mú. Ibi tẹ́ òro kan ire sí ẹ máa ríre gbà o. Bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ.
Ọlọ́run àwọn lọ́wọ́ àdúgbò rẹ̀ àtàlẹ̀ máa ṣe ẹ tó dé wà wọ́n ní ẹ̀yìn kò ní dààmú wọn ní bàtọ̀ wọn ní bọ́ bàtọ̀ fún ẹnu yín ara ní sábà yìí àti wájú Ọlọ́run ìjọ kó fàyà fún wọn láì náà tí wọ́n kàlùkù.
Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar.
Iṣẹ́ olóore olóore lèmi yóò ṣe o. Gbogbo ẹni tó bá ronú re rọmọlàkejì rẹ̀, ire ń bẹ fún. Gbogbo ẹni tó bá ṣeré, ó di dandan kó ríre gbà. Ṣoore ṣoore kó múra síre ṣíṣe. Gbogbo ṣoore ṣoore láríre gbà o. Gbogbo ṣoore ṣoore ló máa ríre gbà o. Ẹ ò wá ní ṣoore ṣe, ẹ ò ní ṣoore tó máa yọ yín lẹ́nu.
Àmín.
Ẹ ṣeun.
4,000.
Ọlọ́run san lẹ́san rí o.
Ọlọ́run á wà àlùbáríkà oṣù tá a wà nú èyí.
Tá a wà nú èyí.
Ọlọ́run á san wọ́n lẹ́san.
Ọlọ́run á san lẹ́san. Ẹni yóò ṣe àtẹ̀yìn tẹ́ wá náà
Gbogbo náà fẹ́ dé tó wà lẹ́yìn wọn, Ọlọ́run á jẹ́ kán débẹ̀.
Ẹ̀yin gan alára lágbára Ọlọ́run tẹ wá tẹ́ ń káàkiri yìí, tẹ́ ń ṣiṣẹ́ yìí, Ọlọ́run á lè ládé rí o.
Ẹ̀yin náà ẹ jèrè ọmọ yín, ilé iṣẹ́ yẹn náà á túbọ̀ máa ga sí i, á túbọ̀ máa ga sí i lágbára Ọlọ́run. Gíga gíga làkọ́jọ́. Bí yàrá bá fẹ́ ṣíjú ọjọ́ báyìí, á ṣíjú sókè ni, wọ́n máa ga sí i ní lágbára Ọlọ́run. Kò ní wálẹ̀ láéláé. Àlùbáríkà ńlá títóbi Ọlọ́run. Àlùbáríkà ńlá Mẹ́kà àti Mọ̀dínà. Àlùbáríkà ńlá oṣù àbí ìtawà náà. Àlùbáríkà ńlá àwọn màláíkà tí wọ́n pè ní dárídà yá ibi táwọn àfa nínú oṣù ni wọ́n máa ń jáde náà máa fi wọ́n tọrọ. Gbogbo ìta wí Ọlọ́run àjẹkújẹ bẹ́ẹ̀.
Àmín. Kún fàyà kún.
Láláúlá.
Wàlá quwwata illa billahi al-azim.
Bẹ́ẹ̀ tí ń ṣeré ẹ̀ ń gbẹ̀mí là. Olódùmarè á san yín lẹ́san rere.
4,000 náírà yẹn rè. Ẹ̀yin nìkan náà ni. Àwọn oúnjẹ yẹn náà ni.
Kódà ẹ bá ń kí wọn bá ń dúpẹ́ lọ́wọ́ rẹ o, ẹ ṣe gan-an, a máa lọ rà á bọ̀ rẹ o. Ẹ bá ń dúpẹ́ ẹni àpàtẹ ìyẹ bá ẹni ṣe bí ní àṣìṣe o.
Àmín o. Láti kàn ní iléeṣẹ́ tẹlifíṣàn Yorùbá Gidi ibẹ̀ láti wá. Lè dágbé.
Ẹgbẹ́ wa.
Ìrẹsì mẹ́mbẹ̀ wà mẹ́mbẹ̀, gàrí wà ńbẹ̀, mílìkì wà ńbẹ̀, tíì wà ńbẹ̀, ṣúgà wà ńbẹ̀. 4,000 náírà òun ló wà níbí.
Ẹ ṣàdúrà, ẹ ṣàdúrà.
Láti kàn ní Yorùbá Gidi láti wá.
Ẹni rí wàhálà, ẹni rí dààmú. Ọkọ ọba ọ̀dà ẹni ṣe àìlẹ́sẹ̀.
Àwọn
Ẹ jèrè àwọn ọmọ yín.
Àmín.
Màmá ẹ jẹ́ kó bá yín.
Èmi yóò ṣe o. Ọpẹ́ púpọ̀ fáwọn olóore wa. Bẹ́ẹ̀ tí ń ṣeré ẹ̀ ń gbẹ̀mí là. Olódùmarè á san yín lẹ́san rere. Ibi tẹ́rọ kan ire sí ẹ máa ríre mú. Ibi tẹ́ òro kan ire sí ẹ máa ríre gbà o. Bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ sì máa ṣe lọ. Olódùmarè á san yín lẹ́san rere.
4,000 náírà rèé.
Ó parí. Wọ́n ṣe wọn o. Ẹ bá mi dúpẹ́ dúpẹ́ o. Ẹ ṣe àdúpẹ́ o. Ẹ ṣeun o. Ẹ̀yin náà kú ní o. Ọlọ́run ó kún àwọn náà o.
Gbogbo ẹni tó bá ronú re rọmọlàkejì rẹ̀, Ire ń bẹ fún gbogbo ẹni tó bá ṣeré, ó di dandan kó ríre gbà. Ṣoore ṣoore kó múra síre ṣíṣe. Gbogbo ṣoore ṣoore lá.
Oríire o.
Àmín.
Ẹ ní pàdé àgbàkú àgbàkú òní kò ní kò ní pa yín.
Àmín.
Lágbára Ọlọ́run, gbogbo àwọn ọmọ yín báyìí wọ́n ṣoríire lójú ẹ̀mí. Lẹ́yìn náà ṣoríire ẹ̀ ní wálẹ̀. Lágbára òkè òkè lẹ́ẹ̀ máa rè. Ẹ ṣé o, ọkọ mi. Ìpàdé wo dùn tọdún tó ń bọ̀ ó dùn báyìí lọ.
Àmín.
Ẹ ṣé o.
Gbogbo iṣẹ́ oore tẹ́ ẹ bá ṣe, Olódùmarè á san yín lẹ́san rere.
Àdúpẹ́ fún yín o, Ọlọ́run ràn yín lọ́wọ́ o, ẹ̀mí àárẹ̀ yín oṣù o, àdúrà yín náà máa gbà o, àdúrà yín máa gbà o, àdúrà yín máa gbà o, ẹ ṣé o.
Àṣírí yín á bò. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ẹ lè máa ṣe jù báyìí lọ. Ọlọ́run á dọ́mọ yín sí. Òkè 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 lẹ́ máa máa lọ. Ẹ ní rílẹ̀. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Wàlá hawla
wàlá quwwata illa billahi Ilyas.
Àdúrà yín á gbà.
Bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ sì máa ṣe lọ. Olódùmarè á san yín lẹ́san rere. Àní iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Iṣẹ́ olóore, olóore lèmi yóò ṣe o. Gbogbo ẹni tó bá ronú re rọmọlàkejì rẹ̀, ire ń bẹ.
Ibi tó ti ń mówó yìí wá, ọ̀nà ọbẹ̀ náà ò ní di. Ọ̀nà á là fún. Ọ̀nà ọlá, ọ̀nà ọlà á là fún. Kò ní jẹ́ kóró. Kò ní ṣọ̀fọ̀ ọmọ. Wọn ò ní gbóhùn náà gbìn báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ toro mọ́ náà, wọn ò ní gbé yín gbìn báyìí. Àlẹ́ ìbá àfàtò, Ọlọ́run á lè jìnnà sí gbogbo yín. Ọlọ́run á wá ṣílẹ̀kùn oore tuntun. Á wá tilẹ̀kùn má rí gbogbo yín fún yín pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Oore kì í gbé rárá o. Bó bá ṣeré ire ń bọ̀ wá fún ẹ. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o.
Wọ́n ṣe o, mo dúpẹ́ wọn wá máa lo òkè o, wọn ò ní dààmú, wọn ò ní ṣàárẹ̀ o, wọn ò ní rí wàhálà o, wọn ò ní rí tó máa pọ̀jẹ̀ mí wọn lọ o, nǹkan ò ní ṣe wọ́n o, aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé láàyè o, ẹ ṣé o.
Iṣẹ́ olóore lèmi yóò ṣe o.
Ẹnìkan ní ká gbóúnjẹ yìí fún yín. Ẹni tọ̀hún, ẹni Ọlọ́run mọ̀ ni. Ó wà níbi tọ́lọ́run mọ̀. Ó ní ká fún yín ní Lipton. Òkè ajá yín ni. Ẹ má jẹ́ ògé jẹ́ o. Ẹ má jẹ́ ògé jẹ́. Ó wá dáàbò bò yẹ. Torí yín ló ṣe wá. Kò fẹ́ kéèyàn fi nǹkan kan ṣe yín ni.
Ọlọ́run gbọ́ wá protect wọn.
Àwọn kan ló wá bá òbí tó fẹ́ ṣe fún mi. Lóòótọ́ o.
Ó wá protect wọn.
Wọ́n á dáàbò bò wọn mọ́.
Torí yín náà ló ṣe wá.
Ráìsì wà ń bẹ̀, ẹ̀wà wà ń bẹ̀. Tútù, gàrí wà ń bẹ̀ tó jẹ́ tútù, kọ́sítàdì wà ń bẹ̀, mílíkì wà ń bẹ̀, tíì wà ń bẹ̀, ṣúgà náà sì wà ń bẹ̀.
Bàbá mi, sẹ́rí gbogbo tó wà níbí, Ọlọ́run ò ní fi jẹ́ yíyà tọmọtọmọ yín. Ẹ wà ní rànìrà, ayé ò ní pa kádàrá yín dà. Ó dáa fún kò dáa mọ́, ẹ ní rírú ẹ̀ wò, ẹ ní rà padà sí búburú. Ayé ò ní dẹkùn mọ́ yín tọmọtọmọ. Ẹ ní lù fi ìjọba, ọkọ̀ bá ò ní ṣáyín lẹ́sẹ̀ o. Bí nǹkan mi ṣe pọ̀ tó láyé ìkòkò gbé yín mi. Agbára Ọlọ́run, ẹ bá tẹ̀ mọ́lẹ̀, ẹ bá mú.
Ẹ bá wọn ní fóònù jà fún yín.
Àmín.
Bó ṣe máa jẹ́ nìyẹn.
Onítọ̀hún tún wá ní ká fún yín ní owó yìí sí. Owó ló wà ní.
Gbogbo ẹni tó bá ṣeré, ó di dandan kó ríre gbà. Ṣoore ṣoore kó múra síre ṣíṣe. Gbogbo ṣoore ṣoore láríre gbà o. Gbogbo ṣoore ṣoore ló máa ríre gbà o. Ẹ ò wá ní ṣoore ṣe. Ẹ ò ní ṣoore tó máa yọ yín lẹ́nu o.
Ẹ ní rìn sọnù, ẹ ní rìn lọ tọmọtọmọ yín. Ayé nìkan kádàrá ẹ jọ, ẹ má pẹ́ béèrè tí mo béèrè o. Mo fẹ́ àdúgbò ṣé l'Abẹ́òkúta yìí ni àbí?
Ẹni tọ́lọ́run mọ̀ ni, ṣùgbọ́n láti kàn ní Yorùbá Gidi TV láti gbé wá. Ṣùgbọ́n ẹni tọ́lọ́run mọ̀.
Ọmọ ṣe béèrè
Ẹni tọ́lọ́run mọ̀ lẹni tó fi àwọn nǹkan yìí ránṣẹ́ tó ní ká wá láti Yorùbá Gidi TV.
Ọlọ́run á mọ̀ títí ọjọ́ alẹ́.
Àmín.
Kò ní sírì, kò ní sí jẹ. Èṣù ò ní mọ̀, Ọlọ́run ló máa máa mọ̀. Lágbára bàbá.
Gbogbo ṣoore ṣoore ló máa ríre gbà o.
Ìwọ̀nba owó yìí ká sì fún yín ní oúnjẹ yìí, ráìsì, ẹ̀wà, gàrí, mílíkì, kọ́stáàdì, tíì, ṣúgà. Ẹ ṣeun.
Gbogbo iṣẹ́ oore tẹ́ ẹ bá ṣe, Olódùmarè á san yín lẹ́san rere.
Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yígí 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 kábíyọ̀ọ́sí o. Ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́sẹ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yígí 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 kábíyọ̀ọ́sí o. Ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Mo rántí sometimes tèmi kò ì mọ Ọlọ́run. Èṣù àwa ń wálé àfẹ̀yàn mi jẹ. Àfọ̀n lórí fífọ́ o tàbí inú rírun. Ẹ̀yìn dídùn tàbí kàtà máa wà máa ké. Ìgbà tí mo mọ Jésù làṣírí Sátánì tú.
Ìgbà tí mo mọ Allah làṣírí Sátánì tú.
Sani Sátánì mo gbé Bíbélì mi.
Àúsùbíláì mo gbé Kúránì mi.
Ó já wá bíi ti tẹ̀lẹ̀ mo yá aṣọ jí. Psalm 109 mo kà bí Ayéfẹ́lẹ́ tó lọ́wọ́ gẹ̀dẹ̀gbẹ́ o àfinara rẹ̀ dandan. Bélégédé gbọ́wọ́ sókè ilẹ̀ lomi àgbẹ̀ sí.
Wàlíkẹ́tù àlékà mọ́ àbàdà mi ní.
Òkú wa bá sọmọ́ pẹ́ lọ́pẹ́ sọmọ́ ní padà.
Back to sender.
Báríkì ṣẹ́giṣẹ́gi o, àforí ara rẹ̀ rú. Àforí ara rẹ̀ rú o. Àforí ara rẹ̀ rú. Ẹni tó ń pa mí mọ́ o kì í sùn, bẹ́ẹ̀ kì í tó gbé o kì í sùn. Etí rẹ̀ ò di láti gbọ́ gbè mí. Àyànfẹ́ Olódùmarè máa lè mí, ẹyinjú Olódùmarè ni mo jẹ́ o. Àyànfẹ́ Olódùmarè máa lè mí, mi ò ṣẹbọ mi ò dẹ̀ ṣogun. Àyànfẹ́ Olódùmarè máa lè mí, ẹni ń gbénú mi ó ju gbogbo ayé lọ. Àyànfẹ́ Olódùmarè máa lè mí. Bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi, bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi. Mo fọlọ́run ṣègbẹ́kẹ̀lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi. Bó bá ń lé wa wọn ò lè bá wa. Bó bá ń lé wa wọn ò lè bá wa. Torọ́ Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Ọlọ́run làbò wa tó di wá.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Àyànfẹ́ Olódùmarè là wa jẹ́. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Ẹyinjú Olódùmarè máa là wá o.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Ọlọ́run làpáta ìgbàlà wa o. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Àwa ò mà lè jábọ́ rárá o.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Bàbá ti ṣíji bò wá náà. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Àgbàdo onígòdà ò mọ́jú fàdìyẹ.
Ìṣọ́ Olódùmarè ńlá wa. Bàbá ń lé wa, wọn ò lè bá wa. Ṣé bọ́lọ́run ní gbẹ́kẹ̀lé tiwa? Bàbá ń lé wa, wọn ò lè bá wa. Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa o. Bàbá ń lé wa, wọn ò lè bá wa.
Thank you, Father.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.